Èló wá ní customer yìí fún mi ná? Kí ni baálé yín sọ? Wọ́n ní kẹ́ ra léèsì ₦1,000, ₦1,000. Ṣẹ́rí, ẹ kọ́kọ́ jáde kúrò ní ṣọ́ọ̀bù mi ná. Tẹ́ bá ti rìn síwájú, ẹ yà sápá òsì, ẹ tún wá yà sápá ọ̀tún, ẹ rí ibi tán ti kó lẹ̀ ọ̀pọ̀ kú ọ̀yọ̀kù ó ní ₦200 gan ẹ rí. Dákun, bá ń gbẹ́sẹ̀ wọn dànù kúrò ní ṣọ́ọ̀bù fún mi. Léèsì 1,000, abẹ́ ẹ̀ mọ̀ gbọ́ ni. Mo ní léèsì 70,000 wà, 120, 150. Ẹ̀yin fẹ́ má fi ṣẹkú ṣẹ̀ṣẹ̀ mi lọ́wọ́. Dákun, bá ń gbálẹ̀ wọn, wọ́n jọ fi ṣẹkú ṣẹ̀ṣẹ̀ mi lọ́wọ́ jàre. Wọ́n ti ẹ̀jẹ̀ àmọye owó tá à ń kà látàárọ̀.